Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Amen. Amen.
Amen.
Amen.
Amen.
Ọ̀rọ̀ Ọlọ́run ni mo mú wá fún wa ní àkókò yìí. Àdúrà abiyamọ ni. Àdúrà abiyamọ ni la fẹ́ gbà lákòókò yìí. Ẹ̀yin màmá, ṣe ń gbọ́ mi? Ẹ rí wípé ayé Joseph, ó lálàá, Ọlọ́run fi ìran ayé ẹ̀ hàn, Genesis 37, pé ohun tí mo rán ẹ wáyé wá ṣe rèé. Gbogbo ọmọ tẹ́ bí ni Ọlọ́run ní ètò àti ìpinnu fún. Ṣùgbọ́n ẹgbẹ́ ẹ̀yin màmá, kò ń ṣe gbogbo wọn ní ìran yẹn lè wá sí ìmúṣẹ. Ìdí ni wípé ọ̀tá pọ̀. Àṣẹ ni mo pa, ọ̀tá tó ní ìran Ọlọ́run fún ọmọ ẹ̀ yẹn kò ní wá sí ìmúṣẹ. Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀. Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀. Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀. Ah, ẹ̀yin abiyamọ, ogun ayé wà, máa tán rẹ̀. Ẹ̀mí ò ṣe yẹn nìkan ò lè ṣe mí. Ọlọ́run má jẹ́ pa ẹ́ lọ́mọ. Ó wàá múra ní. Ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà. Alágbára òkùnkùn tó ní ìran rẹ fún ayé mi, ọmọ mi ò ní wá sí ìmúṣẹ. Olúwa ṣànídà, gbẹ̀mí ẹ̀ lójijì. Àdúrà dà lórúkọ Jésù. Olúwa ṣànídà makapakasa makarebese libakasakata lebrekesekete lebrakasata lebarakasana makarabashana masokataya rebeketelega librashakata ní orúkọ Jésù Kristi Olúwa wa. Láti inú ilé Joseph ni ogun ti bẹ̀rẹ̀. Ó túmọ̀ sí wípé kò ń ṣe pé àtìta lógun ti máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀, àti inú ilé gan lógun ti máa ń bẹ̀rẹ̀. Mo wí lórúkọ Olúwa, ogun ilé tó ní ọmọ ẹ̀ ò ní dókè yẹn, lórúkọ Jésù, ogun yẹn ṣẹ́ wọlẹ̀. Ogun yẹn ṣẹ́ wọlẹ̀. Ogun yẹn ṣẹ́ wọlẹ̀. Ogun yẹn ṣẹ́ wọlẹ̀. Ẹ̀yin màmá mi, àdúrà bíamọ, ẹ gbọ́dọ̀ gbàdúrà. Gbogbo pé àwọn ọmọ yẹn, Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́. Ìwọ gan gẹ́gẹ́ bí ìyá, ó jókòó tẹ́tẹ́rẹ́ lórí ọ̀rọ̀ ọmọ ẹ, ayé ò ní ta. Á múra sí àdúrà. Ẹ gbàdúrà yẹ ẹ̀yin màmá mi. Olúwa, alágbára tó ní ìran rẹ fún ọmọ mi kò ní ṣẹ, gbàgbára lọ́wọ́ ẹ̀, náà lọ sí bojì lójijì. Àdúrà dà nígbàkàsàgàtà rẹbẹ ṣẹkẹtẹ rẹbẹkẹ sẹgàrà makorabasana libakasana limakoseleba limakoseleba rabakasata maroshekete rebekete lebrekesete mashekatalaba ní orúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ọmọ tọ́lọ́run rán wá sáyé lọ́lọ́run ní ètò fún, lọ́lọ́run ní ìpinnu fún. Ẹ̀yin màmá àti ọmọ mi, gbà tẹ́ bá bí, àsọtẹ́lẹ̀ lè jáde, báyìí ni ó dà, báyìí ni ó dà, ọmọ yìí lógo. Ẹ̀mí rò pé òbí kankan tí bímọ rí tá a sọ fún pé ọmọ yìí ò lógo. Ó túmọ̀ sí wípé gbogbo ènìyàn ló lógo láyé, ṣùgbọ́n ṣé gbogbo ènìyàn ló lè lò ó? Ẹ̀yin abiyamọ, mo wí lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, alágbára tó ní ọmọ ẹ̀ ò ní rógo lò, idà bá, idà bá, idà bá. Ẹni tó bá máa rógo lò láyé, ẹ̀yin màmá, tọmọ yín bá máa rógo lò láyé, ẹ gbúdọ̀ gbé pamọ́ sínú agbára Ọlọ́run, ẹ gbúdọ̀ rìn sínú agbára Ọlọ́run. Ìdí tó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ fi ń kú lónìí ni wípé ẹ̀yin màmá mi, ẹ ti kọ̀ láti rin àwọn ọmọ ẹ̀ sínú bú agbára Ọlọ́run, ẹ fi ọ̀nà Ọlọ́run hàn wọ́n. Ẹ̀yin màmá, ẹ gbọ́rọ̀ Olúwa lákòókò yìí. Àkókò yìí rèé láti tó àwọn ọmọ yìí sọ́nà pé kẹ́ ẹ fi ọ̀nà Ọlọ́run hàn wọ́n. Gbogbo Shoprite tẹ́ ẹ mọ́ mọ́ lọ, ẹ mọ́ mọ́ lọ Shoprite, ẹ mọ́ mọ́ lọ Chicken Republic, ẹ mọ́ mọ́ lọ Aroma, ẹ fi ọ̀nà Ọlọ́run hàn. Ẹ ọjọ́ ọ̀la ẹ̀ lẹ́ fi ń ṣeré. Ṣé ń gbọ́, ẹ̀yin màmá?
Yes, sir.
Ọjọ́ ọ̀la ẹ̀ lẹ́ fi ń ṣe kí ni? Ọjọ́ ọ̀la ẹ̀ lẹ́ fi ń ṣeré. Ìdí nìyẹn táwọn ọmọ ẹ̀ tó yẹ pé tógo yẹn bá ti fọhùn, àwọn alágbára á pè wọ́n sọ́dọ̀ lójijì, wọ́n á gbẹ̀mí wọn lójijì. Gbogbo ẹ̀yin màmá tó ń gbọ́ mi lákòókò yìí, ayé ò ní pa ọmọ mọ́ ẹ lọ́wọ́.
Ayé ò ní pa ọmọ mẹ́lọ, ayé ò ní pa ọmọ mẹ́lọ. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ bímọ, ẹ kò tè múra. Téèyàn bá fẹ́ tó ọmọ láyé, tó fẹ́ rí tán, tó dẹ̀ fẹ́ jẹ wọn ẹ̀, wàá rìn sínú agbára Ọlọ́run, wàá fi Ọlọ́run hàn, wàá tọ́ lọ́nà ìyè. Báyìí la ṣe ń ṣe, báyìí la ṣe ń ṣe, báyìí la ṣe ń gbé ayé. Tó bá fẹ́ rí ayé gbé, wàá fi ọ̀nà àdúrà hàn. Àwọn ọmọ tẹ́ ẹ̀ kó lọ ṣọ́ọ̀ṣì, tẹ́ ẹ̀ tilẹ̀kùn mọ́lé sí wọn pé ẹ èmi ìyá ò máa gbàdúrà fún ẹ. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin abiyamọ tó ń gbọ́ mi, gbogbo àdúrà kọ́ lẹ lè gbà fọ́mọ. Gbà míì wà, ọmọ fúnra rẹ̀ ó gbúdọ̀ lanu láti gbàdúrà, ó gbúdọ̀ lanu láti sọ̀rọ̀ wípé báyìí ni mo fẹ́. Ó ní ẹ lanu yín gbòòrò, èmi ó sì kún. Ó ní ẹ béèrè, ẹ̀yin ó sì rí gbà. Òun ni Bíbélì wí, Matthew 7:7, òun ló wí. Ṣùgbọ́n ọmọ tó kọ́ bí wọ́n ṣe ń béèrè lọ́wọ́ Olúwa, báwo ló ṣe fẹ́ rí ire? Báwo ló ṣe fẹ́ rí ògo lò? Báwo lògo yẹn ṣe fẹ́ fọ̀hún? Àìsáyà ní pé dìde, tan ìmọ́lẹ̀, nítorí pé dìde, tan ìmọ́lẹ̀, nítorí pé ìmọ́lẹ̀ rẹ ti dé, ògo Olúwa sì yọ lára rẹ̀. Ẹ̀yin abiyamọ tó ń gbọ́ mi, àkókò ti tó fógo ọmọ yẹn láti tàn. Ẹ gbàdúrà: Olúwa, nawọ́ agbára rẹ̀, gbé ọmọ mi jáde láginjù, gbé jáde láginjù. Ẹ gbọ́, ẹ̀yin abiyamọ, ọ̀pọ̀lọpọ̀ ògo ló wà láginjù. Ẹ rántí ìjọ Joseph, ìtàn Joseph tá à ń sọ. Àwọn ẹbí, àwọn ọmọ ìyá ẹ̀, wọ́n tà á, àti bẹ́ẹ̀ ó lọ sẹ́wọ̀n, wọ́n rán lọ ságijù ayé wípé kó má bàa rí ògo lò, wípé kí àlá yẹn má bàa ṣẹ. Gbogbo ọmọ tí a ti rán lọ sí aginjù, ẹ̀yin òbí ọmọ tó ń gbọ́ mi, gbogbo ọmọ tí wọ́n ti rán lọ ságijù wípé ògo ẹ̀ ò ní fọhùn, ọwọ́ agbára Ọlọ́run gbé jáde, ọwọ́ agbára Ọlọ́run gbé jáde. Ọmọ tí ò ṣe dáadáa yẹn, ẹ̀yin màmá yẹn, ẹ̀yin bàbá yẹn, má káwọ́ gbéra, má ní ẹ kò kàn láàánú mi ni. Báwo ló ṣe fẹ́ láàánú ẹ ìgbà tó yẹ pé ayé gan ò tí ì dùn fọmọ yẹn, ọmọ yẹn ò tí ì rí jẹ, kò lè rántí ẹ, inú aginjù ló wà. Gbogbo ọmọ tó wà láginjù, tògótògó, ọwọ́ Olúwa gbé wọn jáde o, ọwọ́ Olúwa gbé wọn jáde. Ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà. Mo wí lórúkọ Olúwa, ẹ ní ṣàṣedànù lórí ọmọ. Èrè abiyamọ ni wípé bí ọba bímọ, tó bá tó àkókò kan, kó jókòó, kó fẹ̀yìntì, kó jẹun abẹ́ ni. Ẹ̀yin màmá, alágbára tó bá ní òní jẹun ọmọ, ilẹ̀ lanu, ó gbé mi. Oh my God! Ẹni tó lóun ó fi ọmọ nì ẹ́ lẹ́gbà rí bá kó sakata yaba má sọ kata yaba rabaga, ogun ọ̀run kọlù lójijì, ogun ọ̀run kọlù lójijì. Ẹ gbàdúrà yẹ ẹ̀yin abiyamọ: Olúwa, gbé ọmọ mi la jáde láginjù. Àwọn ọmọ mi, gbé wọn jáde láginjù. Àkókò ti tó kógo kó fọ́ wọn. Àdúrà dà máa kà sàtà. Ẹ̀yin màmá, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Lẹ́bàkàsàtà lẹ́sẹ̀kàtà lẹ́bẹ̀rẹ̀gẹ̀yà makosilaba masekata makorobose masikata lẹ́bẹ̀rẹ̀zẹ̀zẹ̀ libarakata masokata masoparaba masendere ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin abiyamọ lọ́lọ́run rán mi sí lákòókò yìí. Mo dẹ̀ gbàdúrà wípé ẹ ó jẹun ọmọ. Ṣùgbọ́n bí a ṣe ń gbàdúrà gẹ́gẹ́ bí abiyamọ, bákan náà ni mo fẹ́ bi yín, ẹ̀yin màmá ẹ̀, ṣé ẹ fi ọ̀nà Ọlọ́run àwọn ọmọ yìí? Ìjọ wo lẹ ti mú wọn lọ sí church last? Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run fún wa lákòókò yìí. Ìwé Hébérù 10, Hebrew 10:26, ó ní èmi 10:25, ká má ṣe kọ ìpéjọpọ̀ àwọn ará sílẹ̀, a má ṣe kọ̀ sílẹ̀. Ẹ jẹ́ ẹ padà fi ọ̀nà Ọlọ́run àwọn ọmọ yìí, ẹ tọ́ wọn lọ́nà, ẹ fi ọ̀nà Ọlọ́run hàn wọ́n pé àdúrà la máa ń gbà tógun fi máa ń ṣẹ́, nǹkan tá a máa ń ṣe rè tógun fi máa ń ṣẹ́. Ọmọ tó fi ọ̀nà Ọlọ́run wò wá ní ẹ ó ń ṣẹ́ṣó, ó ń ṣe kinní kan, kò ṣe ní ṣẹ́ṣó gbà tó jẹ́ wípé kò bá nǹkan gidi gan lọ́wọ́ tiẹ̀ náà. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìwé Galatia sọ wípé ó ní ohun téèyàn bá gbìn ni ó ká. Galatians 6:8, nǹkan tó bá gbìn ló máa ká. Ẹ lóòtítọ́, ẹ ń gbàdúrà gẹ́gẹ́ bí abiyamọ, bóyá ẹ tiẹ̀ fi ọ̀nà Ọlọ́run hàn wọ́n ẹ, ṣùgbọ́n báwo ni iṣẹ́ ọwọ́ yín? Báwo ni iṣẹ́ ọwọ́ yín? Ìwà ìkà ò pé. Ẹ̀yin abiyamọ, ẹ gbọ́, ò nílò kó máa gbàdúrà kọ́mọ kan jábọ́ kọ́mọ ẹ tó dókè. Àyè wà lókè fún.
Àyè wà lókè fún. So Ọlọ́run ló mọ ohun tó máa ṣẹlẹ̀ tó fi máa mú dé ibi tó fẹ́ mú dé. O ò nílò láti máa pinnu káyé ọmọ kan bàjẹ́. O ò nílò láti máa fa ẹnìkan lọ́wọ́ sílẹ̀ nítorí tọmọ ẹ, nítorí wípé gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe yẹn ló lẹ́yìn o. Wọ́n lè má rí ẹ̀ ń sìn, ṣùgbọ́n gbọ́, ọjọ́ kan wà kẹsìn. Ìdí nìyẹn tó pọ̀lọpọ̀ fi wà lákété àìsàn, nítorí wípé àwọn iṣẹ́ tó ti ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti ré bọ́ nítorí ọmọ tiẹ̀. So ọmọ ẹ ti wà lókè lóòótọ́, ṣùgbọ́n wọn ò jẹ́ kó fi ayọ̀ jẹun ẹ̀. Mo pa á láṣẹ, ẹni tó bá lò ní fayọ̀ jẹun ọmọ, lórúkọ Jésù, idà bá, idà Ọlọ́run bá. Nítorí náà mo rọ̀ yín, ẹ jẹ́ ká gba Ọlọ́run rìn gẹ́gẹ́ bí message mi ní gbogbo ìgbà. Láìsí Kristi, ayé asán la wá. Láìsí Kristi, òfo nìyẹn wá mú láyé, bíi pé èèyàn kan ṣeré wá ni. Ìdí nìyí, o gbọ́dọ̀ fi ayé ẹ̀ fún Kristi. Nínú Kristi ní àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ wà. Fi ayé ẹ̀ fún Kristi, yọ̀ǹda ọkàn ẹ̀ fún Ọlọ́run, wàá dẹ̀ rí wípé rere ni Olúwa. Gbogbo ẹ̀yin abiyamọ káàkiri àgbáyé, mo súre fún yín gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú tí Ọlọ́run pè lórúkọ Jésù, ẹ jẹ́ wọn mọ̀ pẹ́, ẹ jẹ́ wọn mọ̀ pẹ́. Gbogbo ẹ̀yin tí wọ́n ń fi ọmọ náà lẹ́gba, Olúwa tú àwọn ọmọ yẹn sílẹ̀. Ṣé inú àìsàn lọ́mọ yẹn wà? Olúwa gbà á. Ṣé nínú ìdè kan lọ́mọ yẹn wà? Olúwa gbà á. Ṣé nínú ẹ̀wọ̀n ló wà? Ọwọ́ Ọlọ́run gbé jáde. Lórí ìdájọ́ lórí ọmọ yẹn, àánú fọ̀hún. Ogun àkóbá, Olúwa yí dànù. Bóyá èyí gan wọ́n tiẹ̀ ti dá yín gúnlẹ̀, ọ̀rọ̀ àṣẹjáde, ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó mú wọn lára dá, ó sì gbà wọ́n kúrò nínú ìparun. Lórúkọ Jésù, má dẹjà. Ọlọ́run ló rán mi níṣẹ́, ó pè mí ní ló mí ní. Lórúkọ Jésù, gba ìtúsílẹ̀, gba ìwòsàn, gba ìtúsílẹ̀, gba ìwòsàn. Sáwọn ọmọ yìí ò tiẹ̀ níṣẹ́ lọ́wọ́ ni, mo wí lórúkọ Olúwa, lóṣù yìí, Ọlọ́run á yọ̀ǹda iṣẹ́ fún wọn. Máa fi Psalm 114 gbàdúrà fáwọn ọmọ yẹn, wàá dẹ̀ rí wípé ọ̀nà wọn máa là. Àwọn tó bá tiẹ̀ rí pé gbogbo ayé àwọn ọmọ yẹn ó rú ẹ lójú, ó lè pè ohun tó lè ṣe wà ẹ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run àtọ̀ ẹ sọ́nà pé báyìí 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 ní kẹ́ ẹ ṣe. Ẹ dẹ̀ rí wípé Ọlọ́run ó sì ń ṣiṣẹ́ ìyanu ju gbogbo ẹ lọ. Ní iṣẹ́ ìyanu láìsí Kristi, asán ni.
Asán ni.
So fi ayé ẹ̀ fún Kristi, Olúwa yóò wà pẹ̀lú yín.
Àmín.
God bless.